Ẹ fi ilẹ̀, má gbé kúrò ńbẹ̀. Ẹ jẹ́ àtúnjọ wọlé, kájọ wọlé kanlẹ̀, kájọ fetígbéyàwó ọ̀rọ̀. Kínní kan bẹ tá a máa ń sọ fáwọn èèyàn, wọ́n láwọn ò gbàgbọ́ pé a lè ṣe ayé bọ̀bọ̀, wọ́n láwọn ò gbàgbọ́ wípé a lè dúró sórí ọ̀rọ̀ Mohbad nìkan.
Ọlọ́run tiẹ̀ ni.
Àdéhùn tá a ṣe fún ẹ̀yin èèyàn ni pé àfìgbà tẹ́yìn èèyàn bá sọ pé ó ti sú yín, tẹ́ bá ní QH Radio, ẹjọ́ ó ti sú wa o, ẹ bá wa jáwọ́ ń bẹ̀, má sọ nǹkan kan pa ẹ̀ wọ́n. Ṣùgbọ́n tó bá jẹ́ pé kò ní sú yín, ẹ bá mi type ẹ kàn type ẹ̀ sí bẹ́ẹ̀ pé kò ní sú yín. Kó jẹ́ Yorùbá lẹ lè fi kọ́ ni, kó jẹ́ English ni.
We are not tired.
Ẹ ṣe ìbò ẹ nìyẹn.
Bẹ́ẹ̀ ni.
Ó dàbí ọjọ́ kan tá a lọ bí program kan náà, bá ní kẹ́nìkan máa sọ Yorùbá, kẹ́nìkan máa sọ Ìbò. Ìgbà tó yá o, lo ilé ìbò bá sá sọ̀rọ̀ lọ, ìtìsídádìgbò kínní àbàlà kẹ́nìkan kìnìkan ṣe kìnìkan kìnìkan sá sọ̀rọ̀ lọ bíi 5 minutes ní ohun Yorùbá bá ní wọ́n ní ká kí n pé ẹ kú ìjókòó. Mo ní, ah, ṣé gbogbo tó ti sọ láti bíi 5 minutes náà? Èèbò máa ń gùn gbà mí.
Èèbò máa ń gùn.
Nígbà tá a bá fẹ́ summarize ẹ̀ ní Yorùbá, wọ́n ní á kí n pé ẹ kú kalẹ̀.
Ìtumọ̀ ẹ̀ ní pé ṣókí lọ bí ojú.
Ẹ má gbàgbé, ẹ̀yin yẹn wa, a máa sọ kínní kan. Rédíò wa yìí kò ń ṣe Facebook platform, a máa ń tẹnu mọ́, rédíò ni. Tí ó bá jẹ́ pé ẹ má tí ì pè wá, ẹ má tí ì pè wá. Tó bá wá jẹ́ pé mo máa sọ fún yín, tẹ́ bá fẹ́ máa gbádùn wa jù báyìí lọ, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ti ń gbádùn wa dáadáa jù báyìí lọ. Àwọn èèyàn míì wà tó jẹ́ pé orí rédíò náà ti ń gbọ́ wa every time. Ṣùgbọ́n gbogbo ẹ̀yin tó bá jẹ́ pé ẹ̀ tí ì máa gbọ́ wa lórí rédíò, ẹ jọ̀ọ́, mo ní message kan fáwọn ará Kenya. Mo dẹ̀ rí àwọn ará Kenya tí wọ́n ń wò mí, tí wọ́n ń gbọ́ wa lọ́wọ́lọ́wọ́ lórí rédíò wa báyìí. Mo ní message kan fẹ́yìn tẹ́ jẹ́ ará Kenya, ẹ̀yin ti Kenyatta. Ẹ jọ̀ọ́, ẹ tó ń gbọ́ wa láti Kenya, tàbí kí n sọ pé ẹ̀yin èèyàn tẹ́ bá ń gbọ́ wa láti Kenya, ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ ẹ pè mí tá a bá parí ètò. Yes, kí ni statistic wa ti gbé wá pé àwọn èèyàn kan ń gbọ́ wa lọ́wọ́ láti orílẹ̀-èdè Kenya. Ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ ẹ pè mí tá a bá parí ètò. Tẹ́ ẹ bá mọ nọ́mbà mi, ẹ jẹ́ kí n tún nọ́mbà yẹn pè: +233 578 482 980, +233 578 482 980. Ẹ gbọ́ nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí: +233 578 482 980. Kọ́ yẹn lè má jẹ́ kẹ́ ẹ gbọ́ kọ́ tó wọlé ń sìn yẹn: +233 578 482 980. Ẹ nọ́mbà tó ń pè mí, Egypt ni wọ́n ti ń pè mí, but ẹ̀yin ará Egypt, ẹ ṣá farabalẹ̀. Ó ní reason tí mo ṣe ní káwọn ará Kenya pè mí. Mo ní message fún wọn ní nọ́mbà yẹn dẹ̀ nìyẹn. Lẹ́ẹ̀kan sí, WhatsApp nọ́mbà tẹ́lẹ̀ fi bá mi sọ̀rọ̀: +233 578 482 980. Ẹ ṣí gan ni ayé. Ẹ kọ́kọ́ kí àwọn èèyàn kan ní ìgbàgbọ́ jíde.
Ẹ jẹ́ ká máa kí wa pé a kó àsìkò yìí, gbogbo tí ẹ bá wà, pé a tún ti gbé tuntun dé o, a tún ti gbé ajá balẹ̀ dé tá a fẹ́ kí gbogbo wa kájọ yiri ẹ̀ o.
Kájọ yiri ẹ̀.
Orúkọ tèmi náà ni Abímbọ́lá Lágbájú, tí gbogbo yẹn mọ̀ sí Ayé Bọ̀bọ̀, Ayé Ìgbẹ̀gbẹ̀.
Ẹ̀hẹ́n, Ọlọ́run yọ yín, nba charge, nba fine yín straight away ni. Ẹ̀yin yẹn wa, tẹ́ bá fẹ́ máa gbádùn wa jù báyìí lọ, ẹ download rédíò yìí, QH Radio. Ẹ download ẹ lórí Play Store fẹ́yìn tó bá jẹ́ pé ẹ ń lo Android phone.
Phone.
Ẹ lọ sórí Play Store yín, ẹ rí pa máa ń play àwọn orin Yorùbá lọ́lọ́kan òjọ̀kan 24/7. Ẹ lọ sórí Play Store yín, kẹ́ ẹ download QH Radio. Ẹ ti rí green àti red báyìí náà fi design ẹ. Ẹ lè máa gbọ́ orin Yorùbá ní 24/7 ní gbogbo country tẹ́ bá ń gbé all over the world. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ ń lo iPhone, ẹ̀yin ẹ lọ sórí Apple Store, kẹ́ ẹ lọ download QH Radio, QH Radio lórí Apple Store. Ẹ ṣé gan ni tí ẹ ń gbọ́ wá. Now, ṣe rí ọ̀rọ̀ tí mo fẹ́ bá yín sọ lásìkò yìí, tàbí kí n sọ pé ọ̀rọ̀ tí a fẹ́ bá yín sọ, nítorí kò ń ṣe èmi nìkan, èmi àtàyè bọ̀bọ̀ làjò gbọ́rọ̀ yẹn wá. Mo máa mú díẹ̀ nínú orin, nínú ọ̀rọ̀ bàbá kan tó máa ń kọrin, bàbá tó máa ń pè ní Rẹ̀mílẹ́kùn Amos, ọmọ Dáfídì. Bàbá yẹn máa ń sọ ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rọ̀ kan nínú orin wọn. Wọ́n á ní má sọ ìrètí nù lọ́jọ́ ìdánwò, kó o dẹ̀ máa gbàdúrà ní ìgbà gbogbo. Ọ̀rọ̀ ikú Mohbad, adìẹ àwọn èèyàn ń làágùn, ṣùgbọ́n ìyẹ́ tó wà ń bẹ̀ ni ò jẹ́ kẹ́ ẹ mọ̀ pé àágùn wà lọ́wọ́ ìsàlẹ̀. Mo sì máa ń tẹnumọ́rọ̀ kan pé kọ́lọ́n kó jọ kó má pa wá lẹ́kún.
Àmín.
Ọlọ́run máa ń fi ẹkún pamọ́ sínú ẹ̀rín gbà míì. Ọlọ́run ọba wa tẹ̀ ń wò yẹn, ọba tó máa ń fi ẹkún pamọ́ sínú ẹ̀rín ni.
Ìgbà míì dẹ́wà tí yóò fi ẹ̀rín pamọ́ sínú ẹkún. La fi máa sọ pé kọ́lọ́n kó jò kó má pa wá lẹ́kún. Ọ̀rọ̀ ikú Mohbad pa àwọn èèyàn lẹ́kún.
Ó pa ọ̀pọ̀lọpọ̀ lẹ́kún.
Ó pa ọ̀pọ̀lọpọ̀ èèyàn lẹ́kún.
Títí di bá a ṣe ń sọ̀rọ̀
Títí di bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Tẹ́lómi bá dúró sínú òjò tó ń sunkún, tó ń wa ẹkún mu, òjò tó ń rọ̀ ni ò kì í jẹ́ kẹ́ ẹ rómi ojú ẹ̀. Òun nìkan ni ó máa wá rò pé ah ah, òun máa ń go through ọ̀pọ̀lọpọ̀ nǹkan. Ayé àwa náà ti go through ọ̀pọ̀lọpọ̀ nǹkan rí. Mélòó la fẹ́ rò, mélòó la fẹ́ sọ nínú ọ̀nà gbogbo táwọn èèyàn ti gbà bí ká má ṣe gbérí mọ́? Ṣùgbọ́n torí pé orí ọmọ kò padà lẹ́yìn ọmọ, òun la sì tún fi wà títí dèní, àti pọ́lọ́n ti rí àníyàn ọkàn wa.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run ní ọ̀rẹ́ kan. Ẹ rí ibi tá a fẹ́ bá yọ tẹ́ bá fi ara balẹ̀ gbọ́ nǹkan tá à ń sọ. Àwọn èèyàn máa rò pé ṣọ́lọ́run gbélé ayé ni àbí báwo lọ́lọ́run ṣe fẹ́ ní ọ̀rẹ́. Ọlọ́run ní ọ̀rẹ́ kan tó jẹ́ pé Abraham lórúkọ ẹ̀. Ọlọ́run nífẹ̀ẹ́, òun náà dẹ̀ nífẹ̀ẹ́ Ọlọ́run. Bọ́lọ́run ṣe fẹ́ràn ẹ̀ tó lóun náà ṣe fẹ́ràn Ọlọ́run. Ní gbogbo ayé nígbà yẹn, ọ̀rẹ́ Ọlọ́run ò pé méjì àfa Abraham. Ṣùgbọ́n Abraham níyàwó. Ọlọ́run tó jẹ́ ọ̀rẹ́ ọkọ ẹ̀ ló ń pín ọmọ. Abraham tó jẹ́ ọ̀rẹ́ Ọlọ́run, ìyàwó ẹ̀ ò dẹ̀ rọ́mọ bí, ìyẹn Sarah. Àbí Sarah náà kọ́ ni ìyàwó Abraham ni?
Bẹ́ẹ̀.
Great grandma ló yẹ kí Sarah ò jẹ́ tí ò bá jẹ́ pé ti ìṣòro àìrọ́mọbí kó tó di pé wàá bímọ at the age of 90.
Ìṣòro àìrọ́mọbí.
Ìyẹn ni pé bọ́lọ̀ ṣe wá ní bí Abraham ṣe jọ̀rẹ́ Ọlọ́run, tọ́lọ́run fẹ́ràn ẹ̀, tó náà fẹ́ràn Ọlọ́run, ìyàwó ọ̀rẹ́ Ọlọ́run ò dẹ̀ rọ́mọ bí. Ọlọ́run tó dẹ̀ jọ̀rẹ́ ọkọ ẹ̀ ló ń pín ọmọ. Ṣé ẹ mọ̀, tó bá jẹ́ póbìnrin míì ni, a ti sọ fọ́kọ ẹ̀ pé kó má bá ọ̀rẹ́ rẹ̀ yẹn, má bá ṣe mọ́jà eré. Ṣùgbọ́n nítorí pé ó ní sùúrù, ó bímọ at the age of 90, ó pàpà bímọ láyé. Ọlọ́run nìkan ló dẹ̀ mọ reason tó fi jẹ́ kó rí bẹ́ẹ̀. La fi sọ pé great great grandma ló yẹ kó jẹ́ ní time tí ó bímọ yẹn. Àbí ẹ jẹ́ káwọn tó bá wà ní 90 years, ṣé kò ṣe great grandma nìyẹn?
Àwọn ọmọ ti pọ̀ lẹ́yìn.
Ẹ̀yin tẹ́jọ́ lólùfẹ́ wa, ibi tí mò ń lọ ni pé a gbọ́dọ̀ ṣe sùúrù lórí ọ̀rọ̀ Mohbad. Tó bá jẹ́ pé lóòótọ́ la fẹ́ gba justice, nǹkan ẹyọ kan tá a máa ṣe òun ni pé ká ṣe sùúrù.
Ká dẹ̀ máa gbàdúrà.
Ká dẹ̀ máa gbàdúrà. Ọlọ́run ti gba ẹ̀mí Mohbad already. Bàbá kan máa ń sọ̀rọ̀ kan, ó ní tẹ́nìkan bá yìnbọn mọ́ ẹnìkan, ẹni tó yìnbọn mọ́ yẹn yẹn, dandan ni káwọn agbófinró mú wípé ó yìnbọn, ṣùgbọ́n ká gbà pé àsìkò ẹni tó yìnbọn mọ́ ti tó ni.
Ó ti tó ni.
Ẹ jẹ́ ká ní sùúrù. Ìdí ọ̀rọ̀ kan tá a gbé wá tó fa gbogbo àsámọ́ àsámọ́ ọ̀rọ̀ tí mò ń pa yẹn ò kọjá pé n tá a fẹ́ sọ lọ́yà àsìkò yìí ó lágbára díẹ̀. Ọ̀nà méjì la fẹ́ lọ. Àwọn ọlọ́pàá wa la dẹ̀ fẹ́ bẹ̀ ní ẹ̀bẹ̀ yẹn. Àwọn aráàlú, àwọn èèyàn, wọ́n ń pariwo kinní kan tá a dẹ̀ fẹ́ káwọn ọlọ́pàá afẹ́ kan wo bẹ̀. Òun náà ní lórí ọ̀rọ̀ Prime Boy àti ọ̀rọ̀ bàbá Mohbad. Ayé, ọ̀rọ̀ méjì kan bẹ tó ń jà rìnrìn.
Lóòótọ́.
A fẹ́ káwọn ọlọ́pàá kan jọ. Àwọn èèyàn ń gbóríyìn fún yín o. Ẹ̀gbọ́n kan pè wá lẹ́ẹ̀kan, ẹ̀gbọ́n yẹn ní ọlọ́pàá náà fẹ́ gba rank o. Iṣẹ́ kan lèèyàn á dẹ̀ ṣe tí wọ́n ṣe máa fún ní rank. Rank tí wọ́n máa gbà yẹn, ó ju kan gba Bribe owó lọ, torí bribe yẹn á lè máa fi proud anywhere tó bá wà pé òun ti gba Àwọn náà mọ rank orúkọ àwọn kíní wọn yẹn.
owó lọ. Rank.
Àwọn èèyàn ní ká bá wọn bẹ̀yìn torí Ọlọ́run pé kẹ́ ẹ jọ̀ọ́, ẹ bá wọn tàn mọ́lẹ̀ sí ọ̀rọ̀ méjì kan. Òun lọ̀rọ̀ Prime Boy àtọ̀rọ̀ bàbá Mohbad. Tí Prime Boy ni pé nígbà tẹ́ ẹ declare Prime Boy wanted, ìgbà tí Prime Boy ń bọ̀ wá sí ọ̀dọ̀ yín, ó ti ṣe ìfọ̀rọ̀wérọ̀ níta pẹ̀lú àwọn iléeṣẹ́ TVC News Kó tó wọ ọ́fíìsì ọ̀dọ̀ tiwọn.
kó tó wọ ọ́fíìsì wọn.
Ó lẹ̀ pé òun rí, ó lẹ̀ tiẹ̀ invite òun rí, òun ò rí lẹ́tà, òun ò rí call yín. Ó ló ń kẹ́gbọ́ tẹ́ declare òun wanted ni. Ẹ gbọ́, ṣé bẹ́ẹ̀ ló ṣe rí? Àwọn èèyàn sì ń sọ̀rọ̀ yẹn pé ẹ bá wọn clear ọ̀rọ̀ yẹn, torí ọ̀rọ̀ nísìn, ọ̀rọ̀ ẹnu tí yín nìkan làwọn èèyàn fẹ́ gbọ́. Ẹ̀yin lẹ kó àwọn suspect sọ́dọ̀, ẹ̀yin lẹ lè help wa láti bá wa tàn mọ́lẹ̀ sí gbogbo ọ̀rọ̀ yẹn. Ẹ jọ, ọ̀rọ̀ tí Prime Boy sọ yẹn, ṣé lóòótọ́, ṣe bó ṣe rí nìyẹn? That is number one. Number two ní ti ọ̀rọ̀ bàbá Mohbad. Àwọn èèyàn challenge ẹ̀ pé ìwà tí bàbá Mohbad wù, àwọn èèyàn ní kò tẹ́ àwọn lọ́rùn. Lóòótọ́ ìwọ ló bímọ, ṣùgbọ́n ọmọ yìí ó ti kú lọ́mọ tiẹ̀ báyìí. Ó dàbí ẹ̀ ń bá bímọ sílùú èbó ni. Àlóbìnrin kan ó gbé ọmọ pọ̀njọ́ kan, Ó fún aṣọ ọmọ lẹ́yìn, ó wá gbé ọmọ yẹn pọ̀n. Ṣé ìgbé tọ́mọ bá ń kínlẹ̀ Yorùbá, á mọ̀ fọwọ́ gbáǹdì, àbí bẹ́ẹ̀ kọ́? Pé kó lè bá a dákẹ́. Wọ́n ní bọ́lọ́pàá ṣe gbé obìnrin yẹn nìyẹn pé ọ̀nà ọmọ àwọn ìyẹn nílùú èbó. Wọ́n lọ́lọ́pàá bá gbé pé bí ṣe ń gbá ọmọ ń dì pé kọ́ ọmọ lè dákẹ́, àwọn ọlọ́pàá bá ní nà mọ́. Wọ́n ní tá a mọ̀ ń wí yìí, ọ̀rọ̀ mọ̀ délé ẹjọ́ mọ̀ ni. Normal tí táwọn máa ṣe pé ọmọ má sunkún mọ́ o, ọmọ má sunkún mọ́ o. Bí ṣe fọ́ ra tọ́ ń dì pé kó lè dákẹ́ yẹn, àwọn ọlọ́pàá bá ní nà mọ́ ni. Ìyẹn ni pé àwọn ìbò rí pé ọmọ tẹ́ ẹ bá ti bí sílùú tàwọn, ọmọ tàwọn ni o.
Ọmọ ìjọba ni.
Ẹ̀yin tẹ́ ẹ jóbi, ọkàn gba tú inú okun tí yín bọ́lẹ̀ sáyé, ọmọ tiwa ni o. Mohbad ti kú lọ́mọ àwọn òbí ẹ̀ nìkan. Ó kàn dùn wá pé kápẹ́gbà tó wà láyé ni Mohbad gan tí ẹ̀gán ọba kọjá ọmọ ìjọba, ó ti dọmọ gbogbo ayé. Now, bàbá Mohbad wá ní ìdí tó ń fi tètè sín torí wọ́n fẹ̀sùn yẹn kàn ó lóun ni pé àwọn béèrè fún police report, àwọn gbọ́mọ yẹn lọ sí mọ́ṣúárì, mọ́ṣúárì kọ́ ipa gbọ́dọ̀ rí ìwé àṣẹ látọ̀dọ̀ àwọn ọlọ́pàá. Ọlọ́dẹ lọ sọ́dọ̀ àwọn ọlọ́pàá, àwọn ọlọ́pàá ò fáwọn ní police report. But àwọn èèyàn ní látọ̀dọ̀ àwọn ọlọ́pàá, wọ́n láwọn ọlọ́pàá dẹ̀ sọ pé wọ́n gba police report, but bàbá Mohbad ni wọ́n fáwọn. So ọ̀rọ̀ méjèèjì yẹn, a fẹ́ káwọn ọlọ́pàá jọ gbogbo èèyàn wò yín. Bí wọ́n bá ṣe ń sọ pé ọlọ́pàá Nàìjíríà ò ní ṣe dáadáa, làwa máa ń defend yín léṣe QH Radio wípé a jẹ́rìí yín pé máa ṣe dáadáa. Lóòótọ́, àwọn tí ò dá lè wà ní ọlọ́pàá, bọ̀ tàwa mọ̀ pé ọlọ́pàá tó dáa ó ṣe pọ̀. Ayé ọ̀rọ̀ méjèèjì tá a fẹ́ touch nìyẹn.
Ẹ ṣe, olóòtú. Lẹ́ẹ̀kan sí, ẹ jẹ́ kí n máa kí gbogbo ilé pátápátá níbi ibikíbi tí ẹ bá ti ń wò wá. Àdúrà tí màá kọ́kọ́ ṣe náà ni pé iná ọmọ ò ní jó gbogbo wa, ògo àwọn ọmọ wa kò ní wọ́ mi. Ẹ nípa ọ̀rọ̀ méjèèjì tẹ́ gbé kalẹ̀ yìí, ah, ọ̀rọ̀ gidi lẹ gbé kalẹ̀ ní ọ̀sán yìí.
Ọ̀rọ̀ gbẹ̀ngbẹ̀.
Ọ̀rọ̀ gidi lẹ gbé kalẹ̀. Ẹ jẹ́ kọ́kọ́ bẹ̀rẹ̀ látòrí bàbá Mohbad. Àwọn èèyàn fẹ̀sùn kan bàbá ẹ̀ tó tọ́ pé irúwà wo ni bàbá Mohbad wù. Ọ̀pọ̀lọpọ̀ tiẹ̀ ń sọ pé irúwà pálapàla wo ni bàbá Mohbad wù, pé ọmọ kú, wọ́n sì tètè lọ sín. Àwọn kan tiẹ̀ ń fi ẹnu àlébù gan tiẹ̀ kan bàbá Mohbad pé ó mọ̀ ń papọ̀ ọmọ ẹ̀, òun àti àwọn Naira Marley wọn jọ wà pọ̀ ni. Àwọn kan tiẹ̀ tún sọ pé bàbá Mohbad ti gbowó ni. Ká má ṣe gbàgbé pé ẹni tí iná ọmọ bá jó ló mọ̀ lára o. Ẹni tí iná ọmọ bá jó ló mọ̀ lára. Ẹni tó ọmọ bá dẹ̀ kú lójú ẹ̀, kí wá ṣe pé ọmọ tó kú pé ọmọ kan náà ni pé àgbà fọlọ, ṣùgbọ́n ọmọ tó jẹ́ pé ó ní bàbá ń wò pé yóò padà wá tọ́jú òun, pé gbogbo ìyà tóun ti jẹ lórí wọn, ọmọ inú padà wá san fóun. Bàbá padà gbọ́ pé ọmọ kú. Irú ipò wo la rò bí pé bàbá yẹn máa wà ń gbà yẹn? Irú kí ni bàbá yẹn máa rò nínú ọpọlọ ń gbà yẹn? Á tiẹ̀ kọ́kọ́ máa rò bí àlá lórí lójú òun ni. Ṣùgbọ́n ká má gbàgbé inú ọ̀rọ̀ bàbá yẹn ń gbà yẹn nígbà tó narí tọ̀rọ̀ ẹ̀ pé nígbà tí incident yẹn ṣẹlẹ̀, àwọn òun lọ sí police station ipe wọn dẹ̀ fáwọn ní police report. Bàbá yẹn sọ nínú ọ̀rọ̀ ẹ̀ pé òun lọ sí police station o, wọn fáwọn ní police report. Àwọn dẹ̀ gbé ọmọ yẹn pé ṣé àwọn ọmọ gbé ọmọ lọ, pé kò dẹ̀ sí mọ́ṣúárì táwọn lè gbé ọmọ lọ tí wọ́n máa accept it without police report. A dẹ̀ mọ̀ pé lóòótọ́ o là ń yin àwọn ọlọ́pàá kí wọ́n kú iṣẹ́, ṣùgbọ́n mi ò dẹ̀ rò yẹ kí bàbá yẹn lè wò kó jókòó lórí social media ká máa sọ pé ọlọ́pàá, kó jẹ́ pé ọlọ́pàá fún police report.
Kan wá ní kò fáwọn.
Pé wọ́n fáwọn.
Rárá, wọn ò tó bẹ́ẹ̀ kan sí bẹ́ẹ̀.
So tó àfi lè mú bàbá yẹn jáde pé wọ́n fáwọn police report, àwọn òrùbá kí bàbá yẹn parọ́ o. So n tí yóò fi jẹ́ pé òótọ́ ni àbírọ́ ni, àyàfi táwọn ọlọ́pàá tó bá lè jáde jẹ́ kí gbogbo àgbáyé mọ̀ pé n tí bàbá Mohbad ń sọ o, òótọ́ wà ń bẹ̀ o, òótọ́ ò sì níbẹ̀.
Àbò parọ́ máa wọn ni o.
Nítorí pé tá bá wò ní àṣà ilẹ̀ Yorùbá, torí nígbà tí àwọn ọ̀pọ̀lọpọ̀ ń gbé ọ̀rọ̀ yìí, àwọn ọ̀pọ̀lọpọ̀ ti gbé ọ̀rọ̀ yìí, wọ́n ti gbàgbé nǹkan tó ń jẹ́ àṣà ilẹ̀ Yorùbá. Tá bá sọ̀rọ̀ nípa àṣà ilẹ̀ wa, culture Yorùbá, ní tó bá ń jẹ́ òkú ọ̀fọ̀, ọ̀fọ̀ ni.
Ọ̀fọ̀ ni.
Bẹ́ẹ̀ ni. Ibi tó bá ń pè nǹkan tó bá ń pè ní òkú ọ̀fọ̀, wọn kì í rẹ́rìn níbẹ̀, ẹkún náà máa ń dájọ́ níbẹ̀. Ọmọ tó kú yìí, ọ̀fọ̀ ló jẹ́ sí bàbá ẹ̀.
Ó tún jọ mọ́ ológo.
Ọ̀fọ̀ ló jẹ́ sí family yẹn. Wọn ò dẹ̀ lè gbé ọmọ sí mọ́ṣúárì àbí ká gbé ọmọ sínú ilé kí bàbá lọ́mọ fọ́ ọ̀rọ̀ rí kó lọ́mọ sùn.
Kán wá gbé sínú yàrá kan.
Àwọn olóyìnbó gan máa ń pè ní taboo, wípé kò dáa, kò tiẹ̀ dáa ni.
Tí ò dẹ̀ da kò lóko méjì.
Bẹ́ẹ̀ ni, nígbà tó dẹ̀ ti di wípé wọ́n fún wọn ní police report, tó kù dẹ̀ wà ńlẹ̀, kò dẹ̀ sí hospital tó lè gba òkú yìí tá máa gbé sọ́dọ̀ wọn títí tí wọ́n á fi sin òkú yìí. The best thing bàbá yìí lè ṣe náà ni pé kán lọ sin òkú yẹn. Gbogbo àti bàbá yìí dẹ̀ ń sọ̀rọ̀ yìí gan pé òkú kú, kán lọ sin òkú gan, bàbá yìí ò mọ nǹkan tó ń ṣe mọ́, nítorí pé ògo bàbá yẹn ti wọlé lójú ẹ̀. Ìgbà tó mọ̀ tẹ ọkọ kú ní tó máa ríǹgì lórí bàbá yẹn ni ìgbà tí ọmọ yìí ń dàgbà, tí bàbá yìí jẹ̀yà lórí wọn, torí bàbá yìí jẹ̀yà lórí àwọn ọmọ yìí tó fi di pé ó rán ọmọ yẹn lọ sílé ìwé. Tí bàbá yóò bá jẹ̀yà lórí wọn, ọmọ yìí kò ní ṣe track tó ṣe jáde fún bàbá yìí tó ní "Daddy, I'm sorry."
"Daddy, I'm sorry. Daddy, I'm sorry."
Ó mọ ìyà tí bàbá yẹn jẹ. Ó dẹ̀ fẹ́ fi ẹ̀mí orí hàn ní track tó ṣe yẹn.
"Daddy, I'm sorry." But at least tí gbogbo àgbáyé bá tiẹ̀ ti gbọ́n tóun sọ.
Wípé "Daddy, I'm sorry." Bẹ́ẹ̀ ni. So gbogbo àwọn tó bá tiẹ̀ ń bú bàbá yìí pé kí ló dé tẹ́ wọ́n lọ sin ọmọ yìí, tá tètè sin ọmọ yìí, track yẹn lásán táwọn yẹn bá gbọ́, fẹ́ tó bá ní làákàyè yóò mọ̀ pé iná ọmọ ló jó bàbá yìí. Bàbá yìí kò ní gbogbo àsìkò yẹn, bàbá yìí ò mọ nǹkan tó ń ṣe mọ́, tó fi di pé à tí bàbá kásò tọrọ, bàbá yìí lè mọ̀ pé lóòótọ́ ọmọ wọn ọmọ olórin ni. Àfẹ́ tí ó bá parọ́ ló kù. Bàbá yìí ò mọ̀ pé ọmọ bó ṣe jẹ́ ọmọ ológo ni. Ìgbà tó ọmọ ẹ̀kú tán, bàbá yìí ṣe mọ̀ pé ọmọ ológo ló ń bí.
Ó lè mọ̀ pé ó ń kọrin.
Ó lè mọ̀ pé ó ń kọrin.
Ó sì lérò lẹ́yìn.
Ipe àwọn ọmọ ẹ̀ wọ́n ti ń mọ̀ o.
Òun gan ọmọ bógo ẹ̀ ṣe tó.
Ipe wọ́n ti ń mọ̀, ṣùgbọ́n bàbá yóò mọ̀ pé bógo ọmọ ẹ̀ ṣe tó nì.
Àfìgbà tó kú.
Ìgbà tó kú tán, bàbá yìí ni bàbá yóò tó mọ̀ pé bógo ọmọ ẹ̀ ṣe tó ní àti ìyá tó bí gan.
Ah, pé Nǹkan bọ́.
Nítorí pé ká ní bàbá yìí mọ̀ pé bógo ọmọ ṣe rí nì, bàbá yìí yóò dáàbò bo ọmọ, yóò dáàbò bo ọmọ ẹ̀ jù báyìí lọ. Ibi aláṣọ funfun ni bàbá yìí ṣebí church aláṣọ funfun náà ń lọ. Bàbá yìí yóò ti dáàbò bo ọmọ ẹ̀ jù báyìí, bàbá yìí yóò ti rìn jìnnà jù báyìí lọ. Ká ní ìyá ẹ̀ mọ̀ pé ọmọ ológo báyìí ni, tó yẹ pé gbogbo àgbáyé àwọn máa ṣe candle night fún ọmọ 27 years wọn, ìyá ẹ̀gá ti rìn jù báyìí lọ, ìyá ẹ̀gá ti wọnú ẹgbẹ́ ayé jù báyìí lọ. Ṣé bọ́mọ ló lòun wọnú ayé, ìyá ẹ̀gá ti wọnú ètò ń junú ayé lọ jù báyìí lọ, kán fi dáàbò bo ọmọ yìí.
Ìyá gan ti wọnú ẹgbẹ́ ayé.
Bẹ́ẹ̀ ni. Bàbá tó ń lọ church aláṣọ funfun, ká ní bàbá yìí mọ̀ pé ọmọ yìí, pé ọmọ ológo tí ìràwọ̀ ẹ̀ ń tàn kiri báyìí, lẹ́yìn ìgbà tó ti kú gan, ìràwọ̀ ẹ̀ sì ń tàn kiri, wá jẹ́ top of the story ní gbogbo àgbáyé báyìí ni. Pé ká ní bàbá yìí mẹ́kẹ̀ bá ṣe rí nì, bàbá yìí yóò ti wọnú ayé ju bọ́mọ gẹ́ ṣe wọnú ayé lọ. Mi ò mọ̀ bóyá olóòtú ń tẹ́ lọ́rọ̀ mi bí mo ṣe ń gbé kalẹ̀.
Ó ń yé mi dáadáa.
So tí mò ń gbèrò láti sọ ni pé ìgbà tí ọmọ ikú tán ni bàbá tó mọ̀ pé àṣé ọmọ ológo nu ẹbí mi nìyí.
Àṣé nǹkan báyìí ló sọnù.
Àṣé nǹkan báyìí ni lòún sọnù. Nítorí pé ká má gbàgbé, bàtà báyìí sọ wípé òun lọ pay visit sí fún ọmọ yìí. Ìgbà tó ń dẹ̀ débẹ̀, ọmọ òun jẹun lọ́wọ́. Naira Marley dẹ̀ wá sí ọ̀dọ̀ ọmọ ẹ̀, ó dẹ̀ gba síbi ọmọ, ó dẹ̀ buná jẹ, ó dẹ̀ jẹ. Naira Marley dẹ̀ padà lọ. Òun á sọ fún ọmọ yẹn pé àà,
Ọ̀gá ẹ̀ nífẹ̀ẹ́ o.
Ọ̀gá ẹ̀ nífẹ̀ẹ́ ju bí wọ́n ṣe ń ròyìn lọ. Ó dẹ̀ sọ pé kò nífẹ̀ẹ́. Ọmọ dẹ̀ tún sọ pé, "Daddy, gbogbo ètò ẹ̀ ń rí sàkámàjẹ ni. Gbogbo ètò ẹ̀ ń rí wọ́n ń gbé landicap ni."
Má ṣe o.
Bàbá dẹ̀ tún insist pé wọ́n nífẹ̀ẹ́, ó dáa, tó bá rí bó ṣe ń sọ, jẹ́ kí n lọ bẹ̀ wọ́n nulẹ̀. Ẹ lọ bẹ̀ Naira Marley nulẹ̀ based on what? Ṣé ẹ̀fọ́ ọmọ yín yáwó ni?
Àbí artist to sign agreement
Ṣé bá artist tó bá jẹ́ sign agreement gan tí ó breach agreement tó fi ṣẹlẹ̀, ìsún àṣẹ ni pé orin tó sẹ̀ lọ́dà tọ́jọ́lá agreement, ó ní ẹni ò ní kọ.
Kó dẹ̀ má ló ń bò míì.
Tó bá gbéra lọ sí kóòtù gan, tó wáyé pé Mohbad á sanwó ni, á sanwó fún kálukú, àdè máa bá tiẹ̀ lọ.
Owó sì better ẹ̀mí.
Owó sì better ẹ̀mí bọ̀. Bàbá yìí ò follow good step ńgbà yẹn, kì í ṣe nísìnyí nígbà tí Mohbad wà láyé, tọ́lọ́ ń dọ̀bálẹ̀, tọ́lọ́ ń fi agbára bẹ Naira Marley. Ìdọ̀bálẹ̀ tó dọ̀bálẹ̀ fún Naira Marley gangba yẹn, ègún ni fún Naira Marley o. Bàbá tó bí ọlọ́mọ ó dọ̀bálẹ̀ fún ẹ, ẹ̀dẹ̀ ń record ẹ̀.
Bàbá yẹn lòun ò tiẹ̀ wọ́n record òun.
Bàbá lòun mẹ́ kí wọ́n record bọ̀. Bàbá lọ bẹ Naira Marley based on say kí ọmọ kó náà lè ṣoríire ni.
Kó lè ṣoríire.
Ṣùgbọ́n ká ní bàbá yẹn ti mọ̀ pé ọmọ ológo lọmọ tóun bí ni, pé ọmọ tóun ní gan ó lógo ju Naira Marley lọ ni.
Bàbá yẹn ti gbé ẹsẹ̀ tó ju báyẹn lọ, ṣùgbọ́n bàbá ò mọ̀.
Bóyá wọn bá dáàbò bójú bẹ́ẹ̀ lọ.
Bàbá ò mọ̀, àbò bá ju báyìí lọ. Bàbá rò bẹ́ẹ̀ pé látàrí pé káwọn lọ bẹ Naira Marley làwọn ń dáàbò bo ọmọ, ṣùgbọ́n àwọn mọ̀ pé nǹkan ti bàjẹ́ ju báyẹn lọ, tó wá fi mú ọmọ tó ń sọ wípé daddy, oúnjẹ tó wọ́n á jẹ yìí, wípé handicap náà fi gbé yín, pé wọ́n á fẹ́ràn. So nítorí fi mú bàbá ẹ̀ wá jáde sọ wípé àwọn ọlọ́pàá ò fóun ní anything ní police report.
Police report.
Ẹ má jẹ́ kí àwọn ẹrù bóyá pé bàbá yẹn parọ́ o. Bàbá ò lè parọ́ níbi tọ́rọ̀ dé yìí. Ó dẹ̀ káwọn agbófinró wa kọ́mọ bá wa tan ìmọ́lẹ̀ sí ọ̀rọ̀ táwọn máa ń jáde tó bá sọ pé àà kò rí bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ó yẹ kí wọ́n jáde.
Bí wọ́n bá tiẹ̀ lè sọ̀rọ̀, kan ṣe fídíò, kan release press statement.
Kan release Press statement.
Ó tán.
Kẹ́ ká mẹ́ pé ọ̀rọ̀ bàbá yìí o, ọ̀rọ̀ wà ń bẹ̀ àbí kò sọ̀rọ̀ ń bẹ̀, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ ń gbogbo àgbáyé wọ́n ti ń accuse bàbá yìí. Ẹ má ṣe gbàgbé náà ọ̀rọ̀ mi wà tí mo sọ pé ìgbà tí Mohbad kú tán, ìyá Mohbad di celebrity. Bàbá ẹ̀ wá dé ṣù tí wọ́n accuse ní sí pé ó mọ̀ ń papò ọmọ rẹ̀.
Mo dé like bàbá yẹn sọ̀rọ̀ kan.
Bàbá tó jẹ̀yà lórí ọmọ.
Bàbá yẹn sọ̀rọ̀ kan bí ìfọ̀rọ̀wérọ̀ tó ṣe, ó ní ká pé òun ṣe gbogbo ọmọ Nàìjíríà, ó ní ká forí Tòró náà ti gbọ́ pé wọ́n ń bú òun pé wáì tó tètè lọ bury ẹ̀.
Ó ní ká forí jì òun. Bàbá yìí ò mọ tó ń ṣe ń gbà bóyá sọ pé ẹni tí iná ọmọ bá jórí yóò mọ situation tí bàbá yìí wà ń gbà yẹn.
Kò mọ tó ń ṣe. Alákọ̀ọ́kọ́.
Àwọn tí iná ọmọ ò jórí náà mọ situation tí bàbá yìí wà.
Alákọ̀ọ́kọ́.
Àdúrà tí mo dẹ̀ máa ń gbà ni pé iná ọmọ ò ní jó gbogbo wa.
Àmì alákọ̀ọ́kọ́, káàtì pé kò mọ tó ń ṣe, mo rò pé nǹkan tó fẹ́ ṣe ń gbà yẹn ni pé kóun tiẹ̀ kọ́kọ́ lọ jù sí mọ́ṣúárì náà.
Bẹ́ẹ̀ ni.
Kóun fi get ara òun padà.
Ṣùgbọ́n gbà tí wọ́n dẹ̀ fún àwọn police report.
Ó dé mọ́ṣúárì, àwọn mọ́ṣúárì ní àlè gbà.
Ní pé wọ́n Àlè gbà unless police report.
Ẹ jẹ́ káwọn ọlọ́pàá fọwọ́ sí ọlọ́dọ́dọ̀ ọlọ́pàá, wọn fáwọn ní police report.
Wọn Police report.
So definitely, ẹ wo, ẹ lọ bò mọ́lẹ̀.
So bàbá ò lẹ́bi bẹ̀ yẹn.
Àbíbọ́lá fẹ́ gbé sí.
Bàbá ò lẹ́bi bẹ̀ yẹn. Ibi wọ́n tó yẹ pé ó kú díẹ̀ káàtó ni pé ká ní bàbá yìí ti mọ̀ pé ọmọ ológo làwọn gbé dání.
Pé wọ́n dáàbò bò ńgbà tó wà láyé.
Ipe ògo tó ní ó ju ògo Naira Marley lọ.
Ah God.
Torí gbà tó ọmọ kú tán làwọn èèyàn sọ pé àṣé Naira Marley kọ́ ló kọrin, àṣé Mohbad ló kọrin. Ara ògo nìyẹn. Ìgbà tó ọmọ ẹ̀ kú tán, ìràwọ̀ wa ń tàn kiri láti ilé kan sí ilé kan.
Láti ibìkan sí ibìkan.
Ọmọ ẹ̀ kú tán, àwọn wa ń ṣe candle night kiri láti ìlú kan sí, láti country kan sí country kan ní ká tiẹ̀ wá pè báyìí.
Bẹ́ẹ̀ ni.
Ká mọ̀ sọ state mọ́ ní Nàìjíríà. Wọ́n ṣe candle night ní Ghana, wọ́n ṣe lamẹ́ríkà, wọ́n ṣe UK, wọ́n ṣe ní wọ́n ṣe everywhere. So ìràwọ̀ ọmọ ẹ̀ wá ń tàn kiri. Ìyẹn ni pé ògo ọmọ ẹ̀ gan ó ti ju ògo tí àwọn kan ń dọwọ́ bù lọ.
Ṣùgbọ́n àwọn tó bí gan ò mọ̀.
Ká má dẹ̀ tara wa jẹ, àwọn Naira Marley mọ̀ pé ògo ọmọ yìí ògo àgbáyé ni.
Àwọn mọ̀.
Àwọn mọ̀ torí ibi táwọn náà ti rìn dé ni. Ògo ọmọ yìí ògo àgbáyé làwọn ṣe ń bully ẹ̀. Wọn ò fẹ́ jẹ́ kó rọ́nà lọ, wọn ò fẹ́ jẹ́ kó rí nǹkan kan ṣe, nítorí pé látìgbà tí Mohbad ti fi Marlian Entertainment lẹ̀, orin mélòó ni Naira Marley ti ṣe jáde tó jẹ́ hit song káwọn èèyàn sọ? Látìgbà tí Mohbad ti fi Marlian Entertainment ní 2002 last year, kán dárúkọ hit track tí Naira Marley ti ṣe tó jẹ́ hit track láti last year títí nìsín, kò sí. Ọmọ yìí ló ń gbé orin jáde. Wọ́n ti rí ògo ẹ̀ níbi tó ti tẹ̀sẹ̀ bọ́, tó ti rin ẹsẹ̀ dé. Ó la ṣe máa sọ wípé ìyàwó Mohbad ó ní ẹjọ́ púpọ̀ láti dá. Níbi tá a bá gbọ́rọ̀ lọ, tá a bá gbọ́rọ̀ bọ̀, ó ní ẹjọ́ púpọ̀ láti dá. Mo ṣe ń bọ̀ lórí ọ̀rọ̀ Prime Boy.
Torí tiẹ̀ mo fẹ́ ká fi parí.
Ó ní ẹjọ́ púpọ̀ láti dá.
nígbà bá kò Láti dá.
Ibi tá a bá gbọ́rọ̀ lọ gbọ́rọ̀ bọ̀, nítorí pé òun náà mọ̀ nípa ìrìn àjò Mohbad níjọ́ tó lọ ṣe show tó fi padà sílé tí gbogbo nǹkan ṣẹlẹ̀. So ó ní ẹjọ́ púpọ̀ láti dá.
Láti dáhùn, ṣé ìyàwó lẹ̀ sọ?
Ìyàwó Mohbad ó ní ẹjọ́ púpọ̀ láti dáhùn.
Láti dáhùn.
Bẹ́ẹ̀ ká má dẹ̀ ṣe gbàgbé, ìyá Wùmí gan ní ẹjọ́ púpọ̀ láti dáhùn torí Wùmí, Ọlọ́pàá nìyí.
Ìyá, ok, ìyá yìí Wùmí, ok. Ó ga o.
Ǹjẹ́ ṣé tó bá ń ṣẹlẹ̀ nù ilé, ṣé ọmọ yín ò sọ fún yín ni? Ọmọ yín ò jẹ́ kẹ́ ẹ mọ̀ bó ṣe ń bully ọkọ òun, bó ṣe ń assault ọkọ òun, bó ṣe ń threaten ọkọ òun ni? Ẹ̀yin tẹ́ wá jẹ́ ìyá ìyàwó, tẹ́ ẹ jọ́lọ́pàá, irú àbò wo lẹ dáàbò ọkọ ọmọ yín? Àbí bí ọmọ yín ṣe jẹ́ ìyàwó tí ò lọ́kọ lórí mọ́ nìsín, ṣé dùnú tiyín ni tẹ́ ẹ jẹ́ ìyá ìyàwó, tẹ́ ẹ tún jẹ́ ọlọ́pàá?
Ah, ó máa ṣe o.
Bọ́ àwọn èèyàn wọn àwo gbogbo channel yẹn, bàbá Mohbad ni wọ́n ń da ìbílẹ̀ lórí. Ẹ wá rí i pé ẹ wá ló ń kíyà Mohbad pé ó kú ọ̀rọ̀ ọmọ.
Kò wá sẹ́ tó lọ kí bàbá Mohbad.
Ah, ó ga, ó ga, ó ga.
Ìyá Mohbad tó yẹ pé láàsì ẹ̀ ló ṣẹ̀ padà lọ bá ọmọ ìgbà tó ọmọ ti dolówó tán, tó ti dolókìkí tán, ṣùgbọ́n bàbá tó jókòó ti ọmọ nígbà rẹ̀, nígbà ṣòro, nígbà ìní, nígbà tí ó sì nǹkan kan tó yẹ pé kápẹ́ńtà náà ni bàbá tó fi lé ọmọ yìí lọ́wọ́.
nígbà tó ń kàwé, Ebe ẹni pé ya
kọ́rọ̀ orí tó tún yọ o, jẹ́ ká máa fi ṣe ọwọ́, kájọ máa fi tó pọ̀.
Bàbá yẹn nígbà tí ọba sówó.
Bàbá yẹn sọ débi pé òun ò rí Mohbad bí ọmọ òun, òun mú bí ọ̀rẹ́ ni, torí pé ó dẹ̀ mú bí ọ̀rẹ́ náà jọ ṣe máa ń sọ̀rọ̀ náà jọ ṣe máa ń ṣeré.
rántí.
Ó lóun mú bí ọ̀rẹ́ láti fi mọ irú ọ̀rẹ́ tó bá ní, tó bá ń tẹ̀lé.
Ah, God.
Àwọn kan tí bàbá explain gba yẹn, àwọn ọmọ èèyàn wọn rí gbogbo eléyìí. Ẹ fi wo bàbá yìí pé bàbá yìí náà ní impact nínú ayé ọmọ yìí, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ń dá bàbá yìí, wọ́n ń dá lẹ́kun ni. Ìtura fi parí ọ̀rọ̀ mi níbi ọ̀rọ̀ bàbá Mohbad ni pé ọ̀rọ̀ tó sọ nípa ọ̀rọ̀ àwọn ọlọ́pàá yìí pé àwọn ọlọ́pàá ò fún ní police report. Ó yẹ káwọn ọlọ́pàá náà ṣe press statement jáde.
Kọ́ tiẹ̀ fi káńtà ọ̀rọ̀ yẹn.
Torí pé àwọn èèyàn wọ́n ń bu ẹnu àtẹ́lù bàbá Mohbad pé kí ló dé tí bàbá Mohbad tó lọ sí Mohbad.
Ó ga o. Now, ọ̀rọ̀ Prime Boy mi ò tiẹ̀ ní gùn jù ní ṣókí.
Lórí ọ̀rọ̀ Prime Boy. Bó tiẹ̀ gùn gan ẹ bí bó ṣe rí lára mi láṣẹ gbé kalẹ̀ olóòtú ẹ ní bínú sí wa ni àtàwọn tó ń wò wá. Lórí ọ̀rọ̀ Prime Boy, ẹ jẹ́ ká kọ́kọ́ dúpẹ́ pé àmẹ́ tó fún Prime Boy ní idea o, bóyá òde ló lo idea rẹ̀.
Ìyẹn idea wo nìyẹn?
Ẹ jẹ́ ká dúpẹ́ pé Prime Boy ó fi statement jáde, video statement, kó tó wọ police station. Torí àwọn ọ̀rọ̀ tí ó tó narrate kalẹ̀, à lóòótọ́ ni o, à sọ pé rọ́ ni bọ́ àwọn ọ̀rọ̀ tí Prime Boy sọ tí àwọn TVC gbé gbà yẹn kó tó wọ police station, àwọn ọ̀rọ̀ yẹn náà ó jẹ́ káwọn èèyàn kan rí iná, ó tanná díẹ̀ síbi tó kúkún wà.
Ó tanná díẹ̀.
Mi ló tanná púpọ̀, ó tanná díẹ̀ síbi tó kúkún wà, torí tó bá tẹ̀ di pé wọ́n fẹ́ rope Prime Boy gan ẹni statement tó ń gan, àwọn interview tí wọ́n ṣe fún un kó tó wọ police station, ó sì lè tàn mọ́lẹ̀ sọ̀rọ̀ ẹ̀ díẹ̀.
Ó tanná díẹ̀
Torí pé ká ní akàgbọ́ pé wọ́n ti mú Prime Boy náà, ó ti wà nù cell, irú ọ̀rọ̀ báyìí tá a deliberate, a lè deliberate lé lórí. Ó sọ bí narration ṣe jẹ́ pé òun àti Mohbad àwọn ní issue, bó ṣe narrate tẹ̀ pé àwọn ní issue, ó narrate in a way that kí show tó ṣẹlẹ̀ ló ṣe narrate. Àwọn ọlọ́pàá narrate pé after show
Ìwádìí tí wọ́n, ìwádìí tí ọlọ́pàá gbé jáde pa after show.
Ṣe ti rí báyìí pé
Òun dẹ̀ ni wọ́n declare wanted, wọ́n pè òun ọ̀dọ̀ ó ní wọ́n pè òun.
Bára bọ̀ ni pé wọ́n send message sóhun, wọ́n send letter sóhun, Wọ́n rán yàn sóhun.
Wọ́n rán yàn sóhun.
Ní tó nǹkan rí pé àwọn èèyàn ló ń sọ fún wọn pé
Ó mà ti di wanted.
Ó mà ti di wanted.
Wọ́n mà ti gbé 1 million lé ọ lórí.
Ipò ti gbé ₦1 million lé lópò, ti di wanted. Òun dẹ̀ consult àwọn family òun, ìyá òun àti bàbá òun àtàwọn èèyàn àti lọ́ọ̀yà, wípé even before òun ti fẹ́ lọ sí police station, àwọn èèyàn ló sọ pé nígbà tọ́rọ̀ òkè
Wọ́n pè é kí làyọjú ràn.
Wọ́n mọ́ṣàyọjú ràn bọ́ wọ́n nígbà tó wá ní pé wọ́n á declare ní wanted, lòun àti lọ́ọ̀yà làwọn ṣe lọ. Á dẹ̀ dúpẹ́ pé ó ṣe àwọn interview kò tó wọ police station. Nínú ọ̀rọ̀ ẹ̀dẹ̀ ni ó sọ pé kí wọ́n invite Wùmí tó jẹ́ ìyàwó Mohbad, torí nǹkan kékeré tèmi fẹ́, nǹkan àkọ́kọ́ tí mo dìbò bẹ́ẹ̀ ni pé ó lóun send text message sí Wùmí, ìyàwó Mohbad, pé báàgì òun tó ń gbàgbé o tó wà nínú Mọ́tò àti báàgì director, passport wà ń bẹ̀ tí director òun fẹ́ fi travel, òun bọ̀ wá gbé.
tó wà nínú mọ́tò Mohbad.
Kí ló ṣẹlẹ̀ tí Wùmí fi sọ pé kó mọ̀ yọjú, pé kó má wá? Ara àwọn kan tó yẹ káwọn ọlọ́pàá kan máa ṣe sí statement yẹn ká mọ̀.
Ẹjọ́ Abẹ́yìn ni, abẹ́yìn ni o, abẹ́yìn ni lágbára.
Àwọn tó dẹ̀ lọ gbé báàgì, wọn àjẹ́ kán wọnú ilé, wọ́n ṣí gate, wọ́n dẹ̀ náwó báàgì sí wọn.
Kí ló ń ṣẹlẹ̀?
Kí ló ń ṣẹlẹ̀ nínú ilé ńgbà yẹn?
tí wọ́n fi jẹ́ kán wọlé? Ẹjọ́ ẹ̀yìn ọlọ́pàá, ẹ ti ń ṣiṣẹ́ o, wàláì tàláì, àwa dẹ̀ jẹ́rìí yín pé.
So àwọn ò blame wọn pé wọ́n ń ṣe àbí wọ́n ṣiṣẹ́ o.
Ṣọlọ́pàá?
Mò ń narrate ọ̀rọ̀ ni.
Ẹnu ọlọ́pàá là ń sọ pé ọlọ́pàá á kí wọn, á dẹ̀ rí pé wọ́n ń ṣiṣẹ́.
Bẹ́ẹ̀ni. Ẹ ṣe, olóòtú.
Iṣẹ́ takuntakun tí wọ́n wá ń ṣe yẹn la fẹ́ kíkan jọ gbogbo àwọn àlàyé tẹ̀ ń mú wáyé. Ṣé ẹ̀ mọ̀ pé nǹkan táwọn èèyàn ń béèrè òun lẹ́yìn mú wáyé?
Bẹ́ẹ̀ni.
Ní táwọn èèyàn ń sọ pé kánjọ kan bá wa tàn mọ́lẹ̀ sí, kán tó fi yẹn kún àwọn iṣẹ́ tí wọ́n ti ń ṣe tẹ́lẹ̀.
Lèmi mú jáde. Inú mi dẹ̀ dùn, ìyá Prime Boy, mi ò rí rí, but abiyamọ gidi ni.
Abiyamọ ni.
Abiyamọ gidi tó better 100% ìyá Mohbad ni. Abiyamọ gidi ni ìyá Prime Boy. Mi ò mọ̀ o, mi ò mọ̀ o, Ọlọ́run mọ̀. Mi ò mọ̀ wẹ́ o, Ọlọ́run mọ̀. But for the fact that ipò tiẹ̀ voice out jáde pé ẹ̀yin ọmọ Nàìjíríà, gbogbo àgbáyé, ẹ gbà mí Lórí orí ọ̀rọ̀ Prime Boy o, òun ò fẹ́ lose ọmọ o. Òun ti lose Mohbad already, òun ò fẹ́ lose ọmọ. Statement yẹn lásán sọ pé òun náà wà lára àwọn tó tọ́jú Mohbad dàgbà.
Bẹ́ẹ̀ ni, tó fi lè ní Mohbad gan ní rọ́bà nǹkan ilé tó ti ń ta ń jẹ.
Òun ló bọ̀ nǹkan tó ti ń ta ń jẹ. Wọ́n dẹ̀ máa ń jẹun lọ́dún òun.
Iṣẹ́ kápẹ́ntà bàbá ẹ̀ Iṣẹ́ kápẹ́ntà bàbá ẹ̀, ó tún gbé jáde síbẹ̀.
So nínú ọ̀rọ̀ yẹn gan lásán pé òun ò fẹ́ lose Prime Boy, bó tún ṣe lose Mohbad pé kí ògo yẹn gbà òun o.
Bó ṣe lose Mohbad o.
Ìyẹn ni pé àrò ọmọ ló ta. Ǹjẹ́ tó wá jẹ́ pé bí ìyá Mohbad ṣe pariwo nígbà yẹn nìyẹn, ó lè jẹ́ pé Mohbad sì lè wà láyé kí ogbélé mọ́ ṣẹlẹ̀.
Ọ̀rọ̀ ní Ọ̀rọ̀ ní di sí ọta yẹn báyìí.
Ṣùgbọ́n ìgbà tí Mohbad wá sọ pé wọ́n ní kí n má sọ̀rọ̀ ni o, ta ló ní kí n má sọ̀rọ̀? Ọ̀rọ̀ ta ní kí ẹ má sọ̀rọ̀, kò yẹ kí ẹ sọ̀rọ̀ yẹn ní ìsìn.
Ó dàbí pọ́rọ̀ ta ni kí bàbá ọmọ gbọ́, bàbá náà ló tún padà wá parí ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ọmọ kú tán.
Bọ̀ǹgbà tí bàbá fẹ́ parí ẹ̀ gan, ihun tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀, ihun tó bàjẹ́ ti bàjẹ́.
Ẹ̀yìn yẹn wa.
Tó bá mú àwọn tó pa Mohbad yìí pé àwọn tó parí o tí gbogbo ẹ̀ jáde, ọmọ tó kú ti kú.
Ó ti kú.
Ògo ìdílé yìí ti wọ mi. Kí ló tẹ̀ wá sọ̀rọ̀ jáde ńgbà yẹn? Ìyẹn ni pé kánà ti mọ̀ ẹ́ pé ọmọ yìí o, kì í ṣògo òdílé lásán ni o, ògo àgbáyé ni.
Ògo àgbáyé.
Wọ́n á ti dáàbò bojú báyẹn lọ.
Ẹ̀yin èèyàn, ẹ̀bẹ̀ tá a bẹ̀ ọlọ́pàá nìyẹn. Ọjọ́rọ̀ méjì tá a kó wá pé kan jọ kan bá wa sọ̀rọ̀ sí. Ẹ rí i pé gbogbo àlàyé ayé bọ̀bọ̀ látẹ̀kan ni pé ohun àwọn èèyàn òun náà lóhun Ọlọ́run. Wọ́n á ní ohun Ọlọ́run lóhun èèyàn, ohun èèyàn náà lóhun Ọlọ́run. Àwọn èèyàn ń complain pé káwọn ọlọ́pàá jọ, dandan kọ́ ni kán tiẹ̀ ṣe fídíò tiwọn, wọ́n lè release press statement pé à Prime Boy parọ́ ni o, torí Prime Boy ní wọn pé òun rárá, ó ní ìbà lórúkọ jẹ́ ló jẹ́ fún un pé òun kàn ríra òun lórí wanted pé ṣe é pé òun, but ọlọ́pàá ẹ̀jọ́ Láìsọlẹ̀ àwọn ọlọ́pàá, ẹ̀yin ọlọ́pàá ẹ̀jọ́, a mọ̀ pé intelligent pọ̀ nínú yín gan.
Láì ṣolè.
Ó dẹ̀ ọ̀rọ̀ yín dẹ̀ kọjá kẹ́nìkan kan sọ fún yín pé ẹ̀ pé òun ẹ̀kàn declare wanted, ó mìpò ń fẹ̀sùn kàn yín pé ẹ̀ mọṣẹ́ tẹ̀ ń ṣe nìyẹn. So then bàbá Mohbad náà, ó lóun wá sí police station, òun wá béèrè police report, ó ní wọ́n fóun. Àwọn ọlọ́pàá dẹ̀ ló gba police report. Ẹ jọ̀ọ́.
Ó ní wọn tiẹ̀ kọ́ bí ara sọ̀rọ̀ òun.
Ó ní ẹ̀jẹ̀ ti fẹ́ fóun, ọlọ́pàá kan wá dé ló wá ní rárá.
Bẹ́ẹ̀ni. Rárá, bẹ́ẹ̀ni.
Kí ló lè fà rárá? Ẹ̀yin ọlọ́pàá, ẹ bá wa béèrè pé police station bo ló lọ tí wọ́n ti fún, torí mo sure pé kò ń ṣe police headquarter ló lọ. Ẹbí pé station wo ló lọ tí wọ́n ti fún, kí ni reason tí wọ́n fi fún? Iṣẹ́ ẹ̀yin ọlọ́pàá ò ní bàjẹ́.
Àmín Ọlọ́run.
Abẹ́yìn lẹ́ẹ̀kan sí apábí láti dàdú ayé ẹja máa lọlé.
Ẹ ṣeun olóòtú. Ẹ adẹ̀dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n ń gbọ́ wa, tí wọ́n ń pè wá, tí wọ́n fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ pé lágbọ́rọ̀ Ọlọ́run, ojú òní tì yín.
Àmín.
Ojú òní tì àwa náà tàwa níléeṣẹ́ QH Radio.
Àmín.
Ọpọlọ tá a fi ń gbétò ìkàlẹ̀, ọba Elédùmarè kò ní dọpọlọ wa rú. Èyí tí ẹ̀ ń gbọ́ wa náà, tẹ́yìn náà ń fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́, ọpọlọ yóò ní dàrú láṣẹ Èdùmàrè. Àdúrà kẹtẹ́ ìmọ̀ ṣe náà ni pé lágbọ́rọ̀ Ọlọ́run, iná ọmọ ò ní jó gbogbo wa o. Ẹ àní mọ̀ sáré ọmọ kó tó dìgbà tátùjọ máa pàdé, èmi tí ń tòótọ́ Abímbọ́lá Ọlágbájú tí gbogbo yín mọ̀ sí Ayé Bọ̀bọ̀. Ire o, ó dàbọ̀.
Tó ẹ̀yin olólùfẹ́ wa, wọ́n ní ṣókí báyìí lọ gbé oge eléyìí tí a kọjá ṣókí tó rà ti wà lẹ́nu ẹ̀ náà ti pẹ́. Ẹ ṣé gan ni, a dúpẹ́ lọ́wọ́ yín. A jẹ́ pé a tún pàdé lágbára Ọlọ́run. Ṣùgbọ́n ẹ má gbàgbé iléeṣẹ́ Kiblatine tí wọ́n ní ká sọ fẹ́yìn èèyàn wípé gbogbo ẹni tó bá fẹ́ lọ sí umura December tá a wáyé gangan, tó bá fẹ́ lọ sí Saudi Arabia, tó fẹ́ lọ ṣe umura ní December tá a wáyé, ẹ tètè pè wọ́n ní iléeṣẹ́ Kiblatine International Hajj and Umrah Travel. Àbí wo tó fẹ́ lọ sí umura inú àwẹ̀, àbí gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ lọ sí hajj ọdún tó ń bọ̀, ẹ tètè pè wọ́n sìn, ẹ tètè mọ price tó ń lọ lọ́wọ́ ń sìn, kán dẹ̀ tètè forúkọ yín sílẹ̀. Ó ti tán. Quadri Hamzat ló kọ́ mi. Ẹ gba fóònù nọ́mbà ọ̀gá àgbà tó ń lè ṣe Kiblatine ká tó fi ìpolówó wọn, ká tó fi káàdì ẹ̀ lẹ̀. Ẹ gba fóònù nọ́mbà tó jẹ́ ti ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ Kiblatine: +1 780 680 2184, +1 780 680 2184, +1 780 680 2184. Ẹ ṣé gan ni o tí ẹ̀ ń gbọ́ wa. Quadri Hamzat òun náà ló kọ́ mi. Ẹ ṣeun.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy, pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí.
Sí umra lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí
+1 780 802 1142.
Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.